Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alága fún ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi ló ti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n fẹ́ jápa lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti fi ọjọ́ Ẹtì Friday òní fi èròǹgbà ìyàlẹ́nu rẹ̀ hàn lórí owó oṣù tó tó bílíọ̀nù 809 tó jẹ́ ti àwọn òṣìṣẹ́. Bishop ilé ìjọsìn Àgùdà ìpínlẹ̀ Sokoto Matthew Kukah ló ti sọ di mímọ̀ pé 30 ọdún nìyí tí àwọn ènìyàn ti ń kàn sí láti gbé igbá ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi òmìnira olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ṣe ẹ̀bùn ọdún Kérésìmesì fún wọn. Ilé ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Niger ló ti fi ọjọ́ òní rán ọ̀gá àgbà tí wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́ lọ sí ẹ̀wọ̀n ọdún 2. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti pẹ̀yìndà lẹ́yìn ilé ìwòsàn tó tóbi jù ní ìlú Gaza látàrí ìjà aáwọ̀ tó ń lọ láàrin orílẹ̀-èdè méjì. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Godwin Okpara ló ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti fìwé pe agbábọ́ọ̀lù kan tó ń gbábọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́kan ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Alága fún ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi NIDCOM, Àbíkẹ́ Dábìrì Èrèwà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ lọ sí òkè òkun láti máa ní ojúlówó ìwé láti gbé igi dínà àwọn ìwà ìdójútì tó lè jẹyọ lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ tó sọ láti tan ìmọ́lẹ̀ sí ìgbésẹ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń japa kúrò lórílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ adarí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ẹni tí ń ṣe alukoro àjọ náà Rahman Balogun lọ́jọ́bọ̀ Thursday pé Dábìrì fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ìlú Brampton, orílẹ̀-èdè Canada, níbi tó ti bá wọn kẹ́dùn ipò tí wọ́n wà níbẹ̀. Èyí ló mú kó sọ fún àwọn tó kù tí ìwé wọn kò tí pé láti jìnnà sí ìgbésẹ̀ sísá lọ sí ilẹ̀ òkèrè, torí ìṣòro náà ló ń peléke sí lójoojúmọ́ ní àwọn orílẹ̀-èdè kankan lágbàáyé. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ló ti fi ọjọ́ Ẹtì Friday òní fi èròǹgbà ìyàlẹ́nu rẹ̀ hàn lórí owó oṣù tó tó bílíọ̀nù 809 tí àwọn òṣìṣẹ́ ní ìlú Àbújá ń gbà. Torí náà, òun yóò gùnlé ìgbésẹ̀ àgbéyẹ̀wò àwọn òṣìṣẹ́ náà láti mọ iye tí wọ́n jẹ́ lápapọ̀. Wike ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó fi ara hàn lórí ètò kan tí wọ́n ṣe ní ọ́fíìsì rẹ̀ pé òṣìṣẹ́ ẹgbẹ̀rún 38 ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ìlú Àbújá. Ó ní àsìkò ti tó láti ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bákan náà ló mẹ́nuba ìṣòro ètò ààbò tí wọ́n kojú ní ìlú Àbújá, wípé gbogbo ìṣòro náà ni àwọn yóò máa wá ojútùú sí láì bẹ̀rù ẹnìkankan. Alákòóso Wike ṣe ẹnu dédé síbí pé láìpẹ́ láì jìnnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kankan ní olúùlú ilẹ̀ wa Àbújá tí ń ṣe orílẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bishop ilé ìjọsìn Àgùdà ìpínlẹ̀ Sokoto Matthew Kukah ló ti sọ di mímọ̀ pé 30 ọdún rèé ni àwọn ènìyàn ti ń kàn sí láti gbé igbá ìbò fún ipò aláṣẹ àti àwọn ipò òṣèlú mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n òun mọ̀ pé òun kò lè jẹ́ ààrẹ rere àti pé òun kò lè jẹ́ ààrẹ tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe fẹ́. Àlùfáà Kukah ló sọ èyí níbi ìpàdé ilé Ìdájọ́ ìdáláre ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ó ní àwọn ènìyàn sọ fún òun pé àwọn yóò san owó fọ́ọ̀mù rẹ̀ láti díje torí àwọn gbàgbọ́ nínú rẹ̀, ṣùgbọ́n ìdáhùn rẹ̀ ni pé òun kò lè jẹ́ ààrẹ tó dára torí òun mọ̀ pé ààrẹ tó dára ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá gẹ́gẹ́ bí ẹni tó lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Àlùfáà Kúkà rọ àwọn ènìyàn pé lágbo òṣèlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò wá ẹni tí ó ní ìwà mímọ́ àbí ẹni tó ní ìwà tó dára. Bákan náà ló kọminú bí àwọn èèyàn lẹ́ka ètò ìdájọ́ àti àwọn àlùfáà ṣe ń lọ sí agbo òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti fi òmìnira olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tó wà ní ìhámọ́, ṣe ẹ̀bùn Kérésìmesì fún àwọn, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí igun kan tí Ohanaeze Ndigbo fi léde láti fi pè fún ìyọ̀ǹda Kanu ṣáájú ọdún Kérésìmesì, ìgbésẹ̀ òmìnira tí yóò dá àlàáfíà padà sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà ṣe àfikún ọ̀rọ̀ pé òmìnira Kanu yóò wá ojútùú sí ìṣòro ètò ààbò àti ètò ọrọ̀ ajé, àti pé àwọn ti pàdánù owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 42 náírà látìgbà tí Nnamdi Kanu ti wà ní ìhámọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari. Lákòótán ní ẹgbẹ́ Ohanaeze Ndigbo rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti pẹ̀lú wọn rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda olórí IPOB Nnamdi Kanu ṣáájú ọdún Kérésìmesì. Ilé-ẹjọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Minna, ìpínlẹ̀ Niger lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọjọ́ òní rán ọ̀gá ọlọ́pàá tí wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá Yahaya Mohammed lọ sí ẹ̀wọ̀n ọdún 2 lórí ẹ̀sùn ìdígunjalè àti títa ìbọn AK-47 tó fi mọ́ àwọn èròjà ogun fún àwọn afurasí agbésùmọ̀mí. Ọ̀gá ọlọ́pàá yìí ni ó ṣe àmójútó olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Niger ló lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọlọ́pàá Ndama Ghana tó wà lábẹ́ rẹ̀ láti máa hùwà láabi náà láti máa ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Àkọsílẹ̀ ìròyìn láti iléeṣẹ́ ọlọ́pàá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe lọ́wọ́ fi ba ọ̀gá àgbà ọlọ́pàá náà pé inú àpò ṣaka tí wọ́n ń pè ní Ghana Must Go ló máa ń kó ìbọn sí fún àwọn agbésùmọ̀mí láti máa fi ṣiṣẹ́ láabi náà ní ìgboro Kàgárà, ìpínlẹ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti pẹ̀yìndà lẹ́yìn ilé ìwòsàn tó tóbi jù ní ìlú Gaza, Al-Shifa, lọ́jọ́ Ẹtì Friday òní, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ètò ìlera ikọ̀ ọmọ ológun Hamas ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbàámu aáwọ̀ láàrin orílẹ̀-èdè Israel àti àwọn ará Palestine. Ṣáájú lọ́sẹ̀ tó kọjá ní ikọ̀ ọmọ ológun Israel ti ṣe ìkọlù sí ilé ìwòsàn Al-Shifa pẹ̀lú èròǹgbà pé níbẹ̀ ni àwọn ọmọ ológun Hamas fi orí pamọ́ sí láti máa hùwà láabi wọn níbàámu ìkọlù tí wọ́n ṣe sí orílẹ̀-èdè Israel lọ́jọ́ 7 oṣù kẹwàá, níbi tí 1,200 ènìyàn ti pàdánù ẹ̀mí wọn. Àjọ elétò ìlera lágbàáyé WHO ló ti kọminú nípa ti ìwà ìkọlù náà nígbà tí wọ́n mú ọ̀rọ̀ ààbò àwọn ènìyàn lókùnkúndùn ní ilé ìwòsàn Al-Shifa, gẹ́gẹ́ bí agbẹnusọ WHO Christian Lindmeier ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Godwin Okpara ló ti kàn sí ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF pé àsìkò ti tó láti fi ìwé pe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates Olisa Ndah sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti wá ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà.
Noah, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates, ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lóṣù tó kọjá fún ikọ̀ agbábọ́ọ̀lù Pirates látàrí bó ṣe dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ọ̀pàrà ni ó ti sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé pẹ̀lú ìṣòro tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kojú lọ́wọ́ ẹ̀yìn lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast, àsìkò ti tó láti fi ìwé pé agbábọ́ọ̀lù náà fún ìdíje náà lọ́dún tó ń bọ̀, torí agbábọ́ọ̀lù náà ló ní ohun àmúyẹ láti ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà lórí pápá níbi ìdíje náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alága fún ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi, Àbíkẹ́ Dábì Erewa, ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìwé tó jẹ́ ojúlówó tí wọ́n bá fẹ́ jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú lẹ́wà Nyesom Wike ló ti fi ọjọ́ Ẹtì Friday fi èròǹgbà ìyàlẹ́nu rẹ̀ hàn lórí owó oṣù tó jẹ́ rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí wọ́n san fún àwọn òṣìṣẹ́ ní ìlú Àbújá. Bishop ilé ìjọsìn Àgùdà ìpínlẹ̀ Sokoto Matthew Kukah ló ti sọ di mímọ̀ pé 30 ọdún rèé ní àwọn ènìyàn tí ń kàn sí láti gbé igbá ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti fi òmìnira ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ṣe ẹ̀bùn ọdún Kérésìmesì fún wọn. Ilé-ẹjọ́ májísrèétì tó fi ìdí kalẹ̀ sí ìlú Minna, ìpínlẹ̀ Niger, ló ti fi ọjọ́ òní rán ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé lọ sí ẹ̀wọ̀n ọdún 2 látàrí bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel ló ti pẹ̀yìndà lẹ́yìn ilé ìwòsàn tó tóbi jù ní ìlú Gaza láti dẹ́kun ìwà ìkọlù. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Godwin Okpara ló ti kàn sí ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò ti tó láti fi ìwé pe agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Olisa Ndah wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè ìrùpẹ̀. Àmín.